Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè. Lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé. Ìrọ̀rùn ti dé. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ṣe bẹ́bẹ́. Ó ṣe bẹ́bẹ́. Fáyẹmí Fáyẹmí ni.
Fáyẹmí ń ṣe bẹbẹ nípínlẹ̀ Èkìtì, ṣé kí n má tàn yín, àní àní kankan ò sí ń bẹ. Ètò ní Fáyẹmí ń ṣe bẹbẹ, Fáyẹmí ń ṣe bẹbẹ ń lètò tó tún gborí afẹ́fẹ́. Mo kí yín láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì àti gbogbo olùgbé tí ń bẹ ń bẹ, wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì tún kú ojúmọ́ mọ́. Adúpẹ́ adúpẹ́ pẹ́ òkun nítorí pẹ̀kí pẹ̀kí àtúnjọ kóra wa láàárọ̀ yìí lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ṣé ẹ gbàgbé bá a ṣe máa ń ṣe lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ pé gbogbo akitiyan ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ aláṣẹ Dókítà Káyọ̀dé Fáyẹmí ńlá ṣe máa ń mú gbogbo àwọn akitiyan tó ti ṣe ńlá máa ń mú wá sétí gbọ́ gbogbo yín nípínlẹ̀ Èkìtì? Nínú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, tẹ́ ẹ̀ bá gbàgbé, a tún ti mú àrà ọ̀tún, a ti mú wọ̀ ọ́ ní nǹkan ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn ńlá tún gbára ọ̀tún dé. Olóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ, Gbóyèga Àjàyí, ọpọlọgọ òjò sùn, torí pé yóò mọ̀ rò pé bó là á ṣètúnṣe tí ó tún jọra wọn, táwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì tí wọ́n tún mọ̀ pé lóòótọ́ lódodo Fáyẹmí ṣe bẹbẹ. Òun ló wá mú wa tá a wá mú gbogbo akitiyan àwọn ìjọba ìbílẹ̀ táwa tún mú wọnú ètò Fáyẹmí ṣe bẹbẹ, pé kẹ́ lè mọ̀ pé àwọn tẹ́ ẹ dìbò yàn lẹ́sẹ̀ kùkú, àwọn náà ń ṣiṣẹ́ takuntakun. Mo kí yín káàbọ̀ láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí o, torí pé ìjọba ìbílẹ̀ tí mò ń lọ láàárọ̀ yìí, ẹ gbọ́ wérewère lórí àwọn nǹkan tó ṣe. Kí wá ní gómìnà Káyọ̀dé Fáyẹmí, kí lòun náà tó tún ṣe? Kí ni bẹbẹ gan tí ń bẹ ń bẹ láàárín ọ̀sẹ̀ tá a wà yìí? Ẹ̀ ǹlẹ́ ń bẹ̀ wọ́n mú yìí kúrò ń bẹ̀. Ọláwálé Àṣàkẹ́ lórúkọ tèmi o, ẹ káàbọ̀ sórí Fáyẹmí ṣe bẹbẹ.
Kíkọ́ kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di ìgboro. Kásọ̀ gbódì ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Fẹ́fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún. Fáyẹmí.
Bẹ́ẹ̀ ni, ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ló jẹ Káyọ̀dé Fáyẹmí lógún. Ẹ̀yin alára wa, lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ fún tọ̀sẹ̀ yìí, ìjọba ìbílẹ̀ Adó àti akitiyan alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, Ọ̀nàrẹ́bù arábìnrin Ọmọ́túndé Fájuyì, ni mo fẹ́ ṣàlàyé ìyẹn fún gbogbo ẹ̀yin olùgbọ́ àti olólùfẹ́ ètò Fáyẹmí ń ṣe bẹbẹ láàárọ̀ yìí. Lónìí, ẹ̀yin alára wa, kódà ẹ̀ tún ní àǹfààní láti mọ àwọn iṣẹ́ ìlú tí alága ìjọba ìbílẹ̀ Àdó ọ̀hún, ìyẹn arábìnrin Ọmọ́túndé Fájuyì, tó ṣe. Nbò ló bá ṣẹ́ dé, bó gan ló ṣe ṣe é. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin alára wa, ọjọ́ 1 oṣù 1 ọdún 2020 ló wọ ọ́fíìsì lẹ́yìn ìgbà tí wọ́n búra fún, ìyẹn lọ́jọ́ 31 oṣù kejìlá ọdún 2019, nígbà tí ìjọba ọ̀hún, ìyẹn àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n gorí àléfà. Bẹ́yìn náà bá ṣírò àkókò tá à ń sọ yìí láti inú oṣù kínní títí di àkókò tí mo wà yìí, ẹ rí i pé wọ́n ti lóṣù 6 lórí àléfà wọn. Òun ló fà á tá a fi ní pé ó dáa náà, ẹ wá jẹ́ṣẹ́ ìríjú Tẹ̀ ṣe láàrin oṣù 6 fáwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì tẹ̀ ń ṣèjọba lé lórí, pàápàá jùlọ níjọba ìbílẹ̀ kó wá. Ẹ mọ̀ kí akitiyan gómìnà Káyọ̀dé Fáyẹmí, ẹ mọ̀ kí lẹ́yìn ìyẹn lẹ́sẹ̀ kúkú. Ẹ̀yin alára wa ṣe ń dè é. Gẹ́gẹ́ bí ọ̀sẹ̀ tó kọjá, ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ńlá mú wá sétí gbọ́ gbogbo yín, ẹ sì gbọ́ ẹ̀rí jẹ́ kí n nìṣó ìyẹn láti ẹnu àwọn tó pè wá sórí ètò. Ṣé kí n má tàn yín o, lónìí ẹ tún gbádùn gbogbo ètò yìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ń gbádùn ẹ̀ látẹ̀yìnwá. Mo wá pe gbogbo ọmọ ìlú Adó Èkìtì àtàwọn olùgbé ìjọba ìbílẹ̀ Adó láti dákun yí rédíò wọn sókè lálálá lọ́wọ́ yìí. Ìkànnì tí wọ́n sì mọ́ gbọ́ ní Èkìtì FM 91.5. Ètò Fáyẹmí ṣe bẹ́bẹ́ ó ní ẹgbẹ́ sí spíkà, ẹgbẹ́ kí gbogbo ìlú ó mọ̀, kí gbogbo ẹ̀ kó máa ṣe rọ̀tìrọ̀tì wípé ètò tá a fẹ́ gbọ́ ó tún ti dé. Ṣé kí n má tàn yín, ẹ̀yin ọmọ ìjọba ìbílẹ̀ Adó, ẹ̀ láǹfààní láti gbọ́ nǹkan tálága yín ṣe. Màá sì ṣí ojú òpó lẹ̀ tẹ́ láǹfààní láti pè wọlé láti ṣẹ̀rí gbogbo àwọn akitiyan tí n bá kà sétí gbọ́ yín. Bó bá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀, ẹ já mi. Ẹ̀rí jẹ́ kí n nìṣó lọ́sẹ̀ tó kọjá, fóònù fẹ́ẹ́ kú tán ní ha díẹ̀ lẹ́ẹ̀ka ń bẹ̀. Nǹkan tíjọba tálága ìjọba ìbílẹ̀ Ìjẹ̀rò ṣe ó pọ̀ ju nǹkan tẹ́ ẹ kà mú ní tó àkókò ní òtó ẹ̀ sì tí ì gbọ́ nǹkan kẹjá dádó lónìí. Ẹ gbọ́ mi dáadáa o, ẹ̀yin alára wa, Fáyẹmí ń ṣe bẹbẹ jọ̀ọ́, ètò ni mò ń bọ̀ o.
Bẹ̀bẹ̀ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹbẹ o. Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì. Ó ń ṣe bẹbẹ, ó ń ṣe bẹbẹ. Fáyẹmí Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí n ṣíde ètò tòní láti ọ̀dọ̀ akitiyan gómìnà Káyọ̀dé Fáyẹmí. Mo láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí wípé ìjọba ìpínlẹ̀ Èkìtì wọ́n ti mú àdínkù bá ètò ìṣúná ìyẹn ti ọdún 2020 pẹ̀lú ìdá 27, 27%. Ẹ pé iṣẹ́ wò ó, ẹ̀yin alára wa, lọ́jọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló bu ọwọ́ lu àtúnṣe ètò ìṣúná ọ̀hún, ìyẹn tó di oní bílíọ̀nù 91 ó lé mílíọ̀nù 48 náírà, ìyẹn ₦91.128 billion, ìyẹn ètò ìṣúná tí àtúnṣe bá fọdún 2020 tá a wà yìí ní ẹ̀yìn alára wa. Àdínkù àti àtúnṣe ètò ìṣúná ọdún 2020 nípínlẹ̀ Èkìtì kò déédé wáyé o, ṣé kí n má tàn yín. Ìgbésẹ̀ ọ̀hún kò sí ìyẹn lẹ́yìn ọrọ̀ ajé èyí tó ń ṣòjòjò káàkiri gbogbo àgbáyé tí ò sì yọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀. Epo rọ̀bì ní Nàìjíríà ni wọ́n ní gẹ́gẹ́ bí ọrọ̀ ajé èyí tó ṣe kókó jù tó sì ń powó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà tá a bá ní tanra wa. Àmọ́ yíká gbogbo àgbáyé, epo rọ̀bì ó ti fìdí jálẹ̀ wọ̀. Bó láṣẹ á ṣe é, gbogbo nǹkan tó jẹ́ pé wọ́n sì gbé ìṣúná orílẹ̀-èdè Nàìjíríà lé lórí, òun náà lépo rọ̀bì tó pọ̀ jù ń bẹ̀. Àmọ́ ńgbà tí ẹ̀bùn ẹ̀yìn tó ti bá, bó láṣẹ á ṣe nǹkan tó fa àdínkù tó fi ń bá àwọn ètò ìṣúná òun rèé. Gómìnà Káyọ̀dé Fáyẹmí tó jẹ́ pé òun ronú pé bò ní ìpínlẹ̀ Èkìtì ó ṣe ní ìdàgbàsókè tí ò ní ní ìfàsẹ́yìn rárá, ó ṣe àtúnṣe ọ̀hún. Kódà àrùn kòrónà COVID-19 òun náà tún kún nǹkan tó tún fa àkóbá fọ́rọ̀ ajé orílẹ̀-èdè àti gbogbo àgbáyé. Òun ni ó fà á o, ẹ̀yin alára wa, sí àdínkù ọ̀hún tó fi bá. Gómìnà sì lóun ò fẹ́ ìnira fáwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì, torí pé kì í ṣe pé kóun sọ pé òun ó ṣe gbá nínú ètò ìṣúná kóun mọ́ lè ṣe mọ́, pọ́un ò fẹ́rù nǹkan bẹ́ẹ̀. Yóò dáa tó jẹ́ pé tí olójú jíjì tó bá mú ẹkún sùn látòkèèrè. Bákan náà láàrin ọ̀sẹ̀ yìí, ẹ̀yin alára wa, kì í má dá yín lágara, gómìnà àtijọba ìpínlẹ̀ Èkìtì, ẹ má jẹ́ kí n tàn yín, wọ́n tún gbìyànjú o láti sọ wípé gbogbo àwọn ojú ọ̀nà tíṣẹ́ ti ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì làwọn ò rí pé ó parí. Ìjọba rọ àwọn olùgbé, àwọn awakọ̀, àwọn ọlọ́kadà èyí tó ń gbé lágbègbè Úrẹ́jẹ lọ sí Ìgìrìgìrì sí odò Àdó nílùú Àdó Èkìtì pé ẹ dákun, bíríìjì Úrẹ́jẹ tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, mọ́tò ò tí ì lè gba orí ẹ̀ torí pé kò tí ì gbẹ. Àmọ́ àwọn ò ní fẹ́ kí nira ó bá àwọn aráàlú, wọ́n wá lọ rèé la ọ̀nà míì pé ó dáa náà, ọ̀nà míì ń bẹ tẹ́ lè gbà, ẹ lọ rèé gba Ìgìrìgìrì ní odò Àdó.
Ẹ jáde sí Ìwúrẹ́jẹ, ẹ ti fi bíríìjì lẹ̀. Èyí ló sì fà á tó jẹ́ wípé súnkẹrẹ fàkẹrẹ àmọ́ wáyé ń bẹ̀. Ìjọba wa ara wọ́ ẹ̀bẹ̀ pé ẹ dákun, ẹ lọ rèé mú sùúrù, torí pé títa ríro báyìí ńlá ń kọlà, ńgbà tó bá wá jiná tán ńlọ ń dógè. Ẹ̀yin alára wa nípínlẹ̀ Èkìtì, láìpẹ́ bíríìjì ọ̀hún tó bá ti di ṣíṣí tó kò ní kálukú mọ́ lọ́nu. Ìyẹn bẹ́ẹ̀ àwògedegbe. Ẹ jẹ́ kí n tún máa sọ nípa àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Èkìtì. Mo mà kí yín pé ẹ kú oríire, ẹ sì kú etí gbọ́ mi láàárọ̀ yìí, gbogbo ẹ̀yin òṣìṣẹ́ fẹ̀yìntì, nítorí pé ìròyìn ayọ̀ lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ láàárọ̀ yìí òní mo mú wá fún yín. Ìjọba ìpínlẹ̀ Èkìtì lábẹ́ aláṣẹ Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló ti ń ṣiṣẹ́ o láti wá ọ̀nà mìíràn tí wọ́n gbà fi máa san àwọn àjẹ́lẹ̀ owó ìfẹ̀yìntì, gratuity àti owó àjẹmọ́nú oṣooṣù, ìyẹn pension. Gómìnà Fáyẹmí ó gbàgbọ́ pé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ̀nyí wọ́n yẹ fún ìgbádùn àti ìdùnnú lójú ayé wọn. Wọ́n ní ọjọ́ abákun là ń dèrè, èèyàn ò sunwọ̀n láàyè. Gómìnà Fáyẹmí ní òun ò fẹ́ parọ́ òwe òun, torí pé òun fẹ́ káwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ̀nyí kí wọ́n sunwọ̀n lójú ayé wọn ni. Kò dìgbà wọn bá kú kán tó mọ yìí wọn ń pọ̀ wò ní fẹ́, torí pé wọ́n fi irun dúdú wọ́n fi ṣèpínlẹ̀ Èkìtì ni. Kó sì tó di pé ọlọ́jọ́ dé, ńgbà tán bá dàgbà tán dògbó, ó yẹ wọn ó gbádùn pé àwọn sì pínlẹ̀ Èkìtì wọn sì sí lásán. Ẹ̀yin alára wa, Gómìnà Káyọ̀dé Fáyẹmí ló wá ní ọ̀nà mìíràn ọ̀hún lòun ó fi san gbèsè èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ bílíọ̀nù, bílíọ̀nù ni mo pè é o, ẹ̀yin alára wa, bílíọ̀nù 13.5 náírà, 13.5 billion, èyí tó ń bá nílẹ̀ gẹ́gẹ́ bí gbèsè fún gratuity àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àti eléyìí tó tún jẹ́ ₦2.7 billion fún ti pension, ìyẹn owó oṣooṣù tí wọ́n fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ṣáájú ni gómìnà ti ṣe àfikún. Tẹ́ bá rántí pé tẹ́lẹ̀ mílíọ̀nù 10 náírà ni wọ́n yà á sọ́tọ̀ fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì. Ìgbà tí Káyọ̀dé Fáyẹmí dé pé mílíọ̀nù 10 àbí kí á ní owó ẹ̀kọ́ àbítàkà, ìyẹn ò lè ká nǹkan kan. Ó bá ṣe àfikún ẹ̀ láti mílíọ̀nù 10, Káyọ̀dé Fáyẹmí gbé lọ sí 100 mílíọ̀nù náírà, ìyẹn 10 million sí 100 million. Ìjọba ní àwọn wọ̀nyí lòun fẹ́ rí pé wọ́n gba gbogbo owó ìfẹ̀yìntì wọn lójú ọjọ́ o. Ẹ̀yin alára wa, mò ń bọ̀, mi ì dé.
Tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkọ́kíkọ́ láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Kẹ́fí mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o.
Tó ẹ̀yin alára wa, ẹ káàbọ̀ ìyẹn sí agbami ìjọba ìbílẹ̀ Adó lórí ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́, Adó Local Government. Akitiyan tí ń bẹ ń bẹ òun rèé tí mo fẹ́ mọ sí láwẹ́láwẹ́. Ní kété tí arábìnrin Ọmọ́túndé Fàjúyì tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Adó tó dé sọ́fíìsì, ohun àkọ́kọ́ tó ṣe ni pé ó lọ rèé ṣàbẹ̀wò ìyẹn sí sẹkítẹ́rìàtì tuntun tí ń ṣe ibùjókòó ìjọba ìbílẹ̀ Adó. Wọ́n ti kọ́ lóòótọ́, àmọ́ wọn lọ bẹ̀, àwọn ìjọba tó kúrò ńbẹ̀ wọn yà síbẹ̀. Ńgbà tí Ọmọ́túndé Fàjúyì tí ń ṣe alága bẹ̀ ní ìsìn tó ń dé ọ́fíìsì, ó lọ rèé ṣàbẹ̀wò síbẹ̀, ẹ̀yìn alára wa, láti mọ ìdí táwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ ọ̀hún kò ṣe kó lọ. Àwọn nǹkan tí arábìnrin Fàjúyì tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Adó tó rí ń bẹ̀, kí n má tàn yín, ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, torí pé igbó ó ti bo ọ́fíìsì gbogbo tí ń bẹ nínú sẹkítẹ́rìàtì. Àwọn ògiri kan tí ń bẹ ń bẹ wọ́n ti dẹnu kọlẹ̀, wọ́n sì ní tó gírí ò bá lanu, aláǹgbá ò ní ráyè wọbẹ̀. Kódà ilé ìtújú aláǹgbá ó wọlé sínú àwọn ọ́fíìsì wọ̀nyí. Ẹ̀yin alára wa, gbogbo àwọn àjà sílì tí ń bẹ ń bẹ ìyẹn ti já. Wọ́n ní pásá ò fura pásá jóná, àjà ò fura àjájìn, onílé tí ò bá fura àwọn ọlọ́ṣà ni ó padà kó. Àjà tí ń bẹ nínú sẹkítẹ́rìàtì ọ̀hún, ńgbà tí Fájuyì òyì débẹ̀, gbogbo ẹ̀ ti já ẹ̀yìn alára wa. Arábìnrin Fájuyì tí ń ṣalága ìjọba ìbílẹ̀ Adó nítò, bó tiẹ̀ jẹ́ pé odò mi tútù sí òun lọ́kàn, òun ò ní rẹ̀pẹ̀sì, òun ò sì ní jẹ́ kí ìwẹ̀rẹ̀sì ọkàn kó bóun lórí ẹ̀. Níṣẹ́ ni alága ìjọba ìbílẹ̀ Adó, ìyẹn arábìnrin Ọmọ́túndé Fájuyì, tó lanu pé ah, àti àṣẹ yìí, ó bá pe gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ẹ̀ pẹ̀lú igbákejì.
Alága Ọ̀nàrẹ́bù Yomi Ọ̀ṣọ́, wọ́n jọ foríkorí, wọ́n fi kùlùkù, obìnrin bí ọkùnrin. Ó mọ̀ pinnu láti ṣe àtúnṣe sí gbogbo ẹ̀ pátá. Ṣé kí n má tàn yín, lẹ́yìn ọ̀sẹ̀ 2, alága ti parí iṣẹ́ ní sẹkítẹ́rìàtì tuntun ọ̀hún, tó yẹ pé tẹ́ ẹ bá débẹ̀ síbi tó ti wà tẹ́lẹ̀, ẹ fẹ́ lè mọ béèrè pé ṣé sẹkítẹ́rìàtì rèé àbí wọ́n ti gbé kúrò ń bí ni, torí pé irin gidi ni gbogbo ẹ̀ rí. Mo ṣe ń bá yín ṣètò yìí, ẹ má jẹ́ ìtàn yín, ibẹ̀ ni wọ́n ti ń ṣàkóso ìjọba ìbílẹ̀ Adó, ìyẹn ní sẹkítẹ́rìàtì tuntun o, tó sì ti dùn ún wò. Èyí kò dédé rí bẹ́ẹ̀ yẹn alára wa gómìnà Káyọ̀dé Fáyẹmí ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà pé kò ní í sí àṣepatì iṣẹ́ ìyẹn lásìkò tòun. Gbogbo àwọn nǹkan tíjọba àná tí wọ́n ṣe tí wọ́n lè parí ẹ̀ tàbí tí wọ́n patì ní kó di píparí fún ìlú àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì, torí pé owó àwọn ọmọ ìpínlẹ̀ Èkìtì wọ́n fi kọ́. Ẹsẹ̀ gómìnà Káyọ̀dé Fáyẹmí ní arábìnrin Ọmọ́túndé Fàjúyì àtàwọn ìgbìmọ̀ ẹ̀ ni wọ́n ń tẹ̀lé o. Ẹ̀ tí ì gbọ́ nǹkan kan sẹ́, mò ń bọ̀.
Ìrọ̀rùn ti dé o. Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́. Ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ó ń ṣe bẹ́bẹ́, ó ń ṣe bẹ́bẹ́.
Bẹ́ẹ̀ ni o, Fáyẹmí ṣe bẹ̀bẹ̀ lẹ́kìtì. Gbogbo wa la mọ ọṣẹ́ tí COVID-19, ìyẹn àrùn kòrónà tí ń bá gbogbo àgbáyé wọ̀ wá ya ìjà wọ̀nyí, gbogbo wa la mọ ọṣẹ́ tó ṣe káàkiri àgbáyé tó fi kan orílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló mú kí òfin kónílé ó gbélé kó wáyé. Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fàjúyì tí ń ṣe alága ìjọba ìbílẹ̀ Àdó, ó fẹ́ràn àwọn èèyàn ẹ̀, àní àní ò sí ń bẹ̀ o, nítorí pé ńṣe ló bẹ̀rẹ̀ sí ní pé ohun ìrọ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó fún. Kódà fúnra ara ẹ̀ ń ló léwájú, tí gbàkejì alága Ọ̀nàrẹ́bù Yomi Ọ̀ṣọ́ tó tẹ̀lé, táwọn kánsílọ̀ táwọn náà tó tẹ̀lé lẹ́yìn, tí gbogbo àwọn òṣìṣẹ́ níjọba ìbílẹ̀ Àdó táwọn náà kí wọn lẹ́yìn. Ṣe mọ̀ pé tọ́ka bá ń lọ wájú tí sèbé tẹ̀lé, tí àgbàdú tí yẹn ń wọ́ rúru, ẹ̀dákun náà ta ni ó wàá gbójú kọ́ ọmọ òjò lọ́nà? Torí pé alága ìjọba ìbílẹ̀ Àdó yìí, ó kó gbogbo àwọn èèyàn ẹ̀, ó kó wọn mọ́ra nì, ló bá bẹ̀rẹ̀ sí ní pé ohun ìdẹ̀rùn fáwọn tó kù díẹ̀ káàtó. Nínú ẹ̀ ló ti pín oúnjẹ bí ẹ̀wà, ó pín gàárì. Ìjọba ìbílẹ̀ Àdó, wọ́n pín sẹ̀mó, wọ́n pín ṣù, wọ́n pín núdùsì, ìyẹn wa àwọn lọ́jọ́lọ́jọ́ tó dàbí okùn aràn ni káwọn ọmọdé tí wọ́n fẹ́ràn láti mọ́ kó jẹ. Àwọn àgbà míì, ìwé mi gan ní ìsìn, mo fẹ́ràn ẹ̀ púpọ̀ púpọ̀. Alága ìjọba ìbílẹ̀ Àdó ó tún pín àlùbọ́sà ńkọ́, ó pín fáwọn èèyàn, ó pín ata, ó pín tòmọ́tì, ó kódà ó tún pín epo pupa. Ẹ̀gbọ́n náà, ṣé èròjà oúnjẹ ṣé kò ti pé? Arábìnrin ṣe mọ̀ obìnrin alága ìjọba ìbílẹ̀ Àdó, àmọ́ obìnrin bí ọkùnrin ni. Gbogbo àwọn nǹkan tó mọ̀ pé àwọn ìyá wa ń lé tí wọ́n fi dáná tí rọrùn ó dé bá wọn ló kó papọ̀ sínú àpò tó sì tó nigínigí tó lọ rèé pín fún gbogbo wọn. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo wọn pátá ni wọ́n ń fò fáyọ̀. Bákan náà, láti dènà ìtànkálẹ̀ àrùn kòrónà níjọba ìbílẹ̀ Àdó tí mò ń sọ̀rọ̀ nípa èyí, alága àtàwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ wọ́n mọ̀ tún kóra wọn pọ̀, wọ́n lọ rèé ra ike ìfọwọ́ tí à ń pè ní Veronica bucket yìí. Ó máa ń dàbí ẹ̀rọ ẹlẹ́ẹ̀ṣí báyìí tó mi ó mọ yọ̀ ń bẹ̀ tẹ́ ẹ wàá fọwọ́ yín. Ó lọ rà á lọ́pọ̀lọpọ̀, ó ra sanitizer, ó ra àwọn ohun èlò àyẹ̀wò ara gbígbóná tí à ń pè ní infrared thermometer, ọṣẹ àtàwọn omi apàrùn disinfectants, gbogbo ẹ̀ ńlálága ìjọba ìbílẹ̀ Àdó ló lọ rèé rà tó sì pín fáwọn èèyàn. Ọ̀nàrẹ́bù Fájuyì ó mọ̀ pín àwọn nǹkan wọ̀nyí sí gbogbo ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ Àdó, ó pín sáwọn ọjà tí ń bẹ ń bẹ̀, ó pín dé ààfin, ó lọ sí ibùdókọ̀, ó lọ rèé pín fáwọn mọ́tò tí ń bẹ ń bẹ̀ àtàwọn èrò wọkọ̀, ó pín fáwọn ọlọ́kadà níbùdó wọn, kódà tó fi mọ́ àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ Àdó káàkiri ló pín sí ń bẹ̀. Alága Ọmọ́túndé Fájuyì tún lọ rèé pín omi apàrùn, wọ́n lọ rèé fi ìyẹn fumigation àti apá kòkòrò, wọ́n fi sí gbogbo àwọn ọjà pé àníṣe àrùn òníráyè ń bí. Wọ́n lọ rèé fumigate ọjà Ẹ̀rẹ̀kẹ̀sán nílùú Àdó, ọjà Abísí, wọ́n débẹ̀, wọ́n fumigate ẹ̀, ìyẹn wọ́n lọ rèé pín, wọ́n lọ rèé fi omi apàrùn àti apá kòkòrò wọ́n fi síbẹ̀. Ọjà Amójèrè, wọ́n débẹ̀. Ọjà Òpọ̀nà Ìrọ̀nà, wọ́n tún débi ìyún náà. Ẹrù odi odò Àdó, wọ́n débẹ̀.
Kódà wọ́n tún tọ́ kúṣẹ́ kúṣẹ́ kúṣẹ́, wọ́n tún lọ sí orí Èkìtì, wọ́n lọ rèé fumigate ẹ̀ Computer Village, ìyẹn níbi tí wọ́n ti ń ta fóònù, tí wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan. Wọ́n débẹ̀, wọ́n fi síbẹ̀ pé àníṣe àrùn nígbà ọ̀dọ̀ yín wọ bí. Wọ́n tún lọ sí ọjà Òkè Oníyọ̀, ọjà Àwẹ̀délé, wọ́n mọ̀ débẹ̀ náà, ẹ̀yìn alára wa, ọjà Bàṣírí àtàwọn ọjà tó jẹ́ pé ó wà ní gbogbo ìjọba ìbílẹ̀ Àdó tí mi láǹfààní láti lè dárúkọ lórí ètò yìí, gbogbo ẹ̀ náà lọ rèé fumigate. Ẹ mọ̀ tí ì gbọ́ kankan nípa ìjọba ìbílẹ̀ Àdó, ẹ̀yin alára wa, ẹ mọ̀ yìí kúrò ńbẹ̀, mò ń bọ̀ o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Bẹ́ẹ̀ni. Ìrọ̀rùn.
Ẹ ìrọ̀rùn ti dé lẹ́kìtì, ẹ̀yin alára wa. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ìjọba ìbílẹ̀ Àdó ó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú àwọn ìjọba ìbílẹ̀, torí pé wọ́n ti dálẹ̀ ọjọ́ pẹ́? Ìjọba ìbílẹ̀ ọ̀hún ní àwọn irinṣẹ́ kan tó yẹ kí wọ́n máa fi ṣiṣẹ́ níjọba ìbílẹ̀ yìí ló wà, ṣùgbọ́n tó ti dẹnu kọlẹ̀. Àwọn tó wá ń ṣàkóso ṣáájú, wọ́n kọ̀ láti kọbi arí sáwọn irinṣẹ́ ọ̀hún pé àwọn fẹ́ ṣàtúnṣe ẹ̀. Dípò bẹ́ẹ̀, wọ́n lè bọ́ ta kan lọ rèé mọ́ rẹ́ǹtì. Àmọ́ ńgbà tí Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fájuyì ti ń ṣe alága ìjọba ìbílẹ̀ Àdó yìí, ńgbà tó gorí àléfà, ó mọ̀ gbé ìgbésẹ̀, ó lọ rèé ṣe àkọọ́lẹ̀ àti àwọn ìṣirò àwọn irinṣẹ́ gan tí ń bẹ níjọba ìbílẹ̀ Àdó tí à ń pè ní inventory. Ó kọ́ọ́lẹ̀ pé mo bá katakata báyìí, mo bẹ́lẹ̀ yìí, mo bá tọ̀hún. Nígbà tí ó débi tí katakata wà, ìyá lára wa, katakata rèé, ẹ bá mi start ẹ̀. No, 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 mẹ́ńdó tí ò dáhùn, èyí túmọ̀ sí pé kò ṣiṣẹ́. Ọ̀nàrẹ́bù Fájuyì wá pé tó bá wá rí bẹ́ẹ̀, á ṣàtúnṣe sí ni. Ẹ mọ̀ yẹn ìtàn yín, ó gbègbèsẹ̀ o, ó lọ rèé tún katakata ọ̀hún, ó tún ṣe. Ó ní dandan ni kó ń gbègbèsẹ̀ akọni, ó sì lọ rèé gbé. Ńgbà tán ṣàtúnṣe katakata tán, ẹ̀yìn alára wa, Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fájuyì ó ṣe gírẹ́dà ọ̀hún tán, ló bá bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́, torí pé gírẹ́dà ọ̀hún ti ń ṣiṣẹ́ níjọba ìbílẹ̀ Àdó ní pẹrẹu. Mo wá láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí pé àtúnṣe tí wọ́n ṣe sí gírẹ́dà ọ̀hún, òun ni wọ́n lọ rèé fi ṣe ojú ọ̀nà. Tàbá sọ̀rọ̀ nípa ojú ọ̀nà tí ń bẹ ní Ọlọ́run dá, wọ́n ti ṣe o. Ọ̀nà Ìkíngbèsìn, ojú ọ̀nà Ìlúpéjú Avenue ní Poly Road, ojú ọ̀nà ẹ̀yìn Bovas ní Poly Road bákan náà, ojú ọ̀nà Embassy, wọ́n ṣe yìí o. Ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo àwọn ọ̀nà wọ̀nyí ni Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fájuyì ló rọ̀ rèé ṣàtúnṣe sí tó gírèdì ẹ̀. Bákan náà ni alága Fájuyì ó tún gírèdì ojú ọ̀nà Ire Akari off NTA Road nílùú Adó Èkìtì, ọ̀nà Ajébámidélé, ọ̀nà Sùúrùlérè ní Bàṣírí, ojú ọ̀nà Òbíṣẹ̀san tí ń bẹ ní Bàṣírí, tó fi mọ́ ojú ọ̀nà Methodist Primary School tó wà ní Bàṣírí bákan náà. Mélòó mo wá fẹ́ kà nínú àwọn iṣẹ́ ìdàgbàsókè tí alága ìjọba ìbílẹ̀ Adó, Ọ̀nàrẹ́bù Mrs Ọmọ́túndé Fájuyì tó gùn lé? Inú mi dùn púpọ̀ láàárọ̀ ẹ̀yìn alára wa o. Ìdí rèé, gbogbo ìgbà ni mo máa ń sọ lórí ètò yìí pé kẹ́ ẹ fi text message kẹ́ fi ṣọwọ́ sí 08157602100, ìyẹn fún àwọn nǹkan tí ẹ fẹ́ pe àkíyèsí ìjọba sí ládùúgbò yín. Gómìnà Káyọ̀dé Fáyẹmí kì í fi ààbọ̀ text message tá a bá lọ rèé fi jẹ́, kì í fi ṣeré rárá, torí pé tẹ́ bá sọ fún wa lórí text message pé nǹkan báyìí, nǹkan báyìí, gómìnà ó gbọ́, yóò sì gbé ìgbésẹ̀ lé lórí. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ. Ní nǹkan oṣù díẹ̀ sẹ́yìn, Pásítọ̀ E.O. Ọ̀kẹ́, wọ́n fi tó wa létí nípasẹ̀ text message tí wọ́n gbọ́ lórí ètò yìí ipò tí ojú ọ̀nà Ajébámidélé Deeper Life tó wà nílùú Adó Èkìtì, pé ipò tó wà kò dáa. Ẹ má jẹ́ kí n tàn yín o, àfiṣẹ́jẹ́ fún gómìnà lọ́gán ni gómìnà sì pàṣẹ nípasẹ̀ ilé iṣẹ́ àkóso tó mójútó ìjọba ìbílẹ̀, ìyẹn Ministry of Local Government and Community Development, láti ṣe àtúnṣe sí ojú ọ̀nà ọ̀hún. Inú mi wá dùn láàárọ̀ pé ojú ọ̀nà Ajébámidélé Deeper Life Road tí Pásítọ̀ E.O. Ọ̀kẹ́ tí wọ́n sọ̀rọ̀ lé lórí inú text message ọ̀hún, alága ìjọba ìbílẹ̀ Àdó, Ọ̀nàrẹ́bù Ọmọ́túndé Fájuyì, ó ti lọ rèé sojú ọ̀nà ọ̀hún, ó sì ti dùn wò. So ọ̀pọ̀lọpọ̀ àwọn text message ní gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ti gbé ìgbésẹ̀ lé lórí, tí a sì ti ń rí ọwọ́jà àwọn àṣẹ tí gómìnà tó ń pa. Fún ìdí èyí, mo rọ ẹ̀yin aráàlú láti máa pe àkíyèsí ìjọba Sí àwọn nǹkan tó lè ṣe gbogbo aráàlú láǹfààní bíi ti èyí tí Pásítọ̀ Ìwọ̀ Ọ̀kẹ́ tó ṣe yìí. Dípò bẹ́ẹ̀, ẹlòmíì nǹkan ìrànlọ́wọ́ fúnra ara ẹ̀ ni ó mọ béèrè, tí à ń pè ní personal interest. Ẹ̀ mọ́jọ́ orí bẹ́ẹ̀, dákun. Ibi tí mo dé ẹ̀yìn alára wa, mo fẹ́ sáré ṣe ojú òpó lẹ̀ fún àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Adó kí wọ́n sọ nípa àwọn akitiyan tí mo sọ yìí pé Honourable Mrs Ọmọ́túndé Fàjúyì tó ṣe, torí pé àsìkò fún mi láti túṣu désàlẹ̀ kòkò kò sí lórí ètò yìí. Ẹ jẹ́ kí n gba ìpè méjì sí mẹ́ta. 08065226145. Ẹ̀ló, ẹ káàárọ̀ o. Ẹ mà káàárọ̀ o. Èyí ń ti re o. 08065226145. Ẹ̀ló, ẹ káàárọ̀. Ẹ mà káàárọ̀, orúkọ yín àti bí ẹ ti ń pè o.
Ọmọọba Gòkè Adékúnlé láti Ẹ̀rìjìyàn Èkìtì.
Láti Ẹ̀rìjìyàn. Ẹ dákun, ẹ bá mi fún àwọn ọmọ ìjọba ìbílẹ̀ Adó léèrè, torí pé ìjọba ìbílẹ̀ wọn là ń sọ̀rọ̀ bá lónìí. Ìjọba ìbílẹ̀ Èkìtì West, màá gbé wọn wá sórí ètò yìí náà láìpẹ́.
Gómìnà wa kó iṣẹ́ nípa àmì Ẹ̀rìjìyàn tó à ń ṣe lọ́wọ́, kó iṣẹ́ àṣàṣeyọrí o.
Àmín. Ọ̀dà, ẹ ṣeun, ẹ̀yin lu, ẹ ṣeun.
Ọ̀rẹ́bọ̀ Ọmọ́túndé kú iṣẹ́ o.
Ẹ ṣe, ẹ ṣe, àdúpẹ́.
Àrọ́wọ́ àrípa ọwọ́ wọn náà nígboro Adó.
Ẹ ṣeun, ẹ ṣeun. Inú mi dùn torí pé ẹ̀yin lu gómìnà lọ́gọ̀ ẹnu lórí ọ̀nà Arámọ́kọ Èrìjìyàn lọ sí Kọgòsì tí wọ́n ṣe. Ẹ ṣeun. Hello.
Hello.
Ẹ mà káàárọ̀, ẹ bá mi gbóhùn sókè o.
Orúkọ tèmi ni Fẹ́mi láti Adó.
Látàdó, ẹ ṣeun, ó yá.
A ní ká kí ìyá wa Mọ́túndé Fàjúyì pé wọ́n kú iṣẹ́ takuntakun ní ìlú Adó Èkìtì.
Ẹ ṣeun, ẹ ṣe, àdúpẹ́.
Bí à ń rọwọ́ gbogbo àwọn ọ̀nà tẹ́ mẹ́nu báyìí, gbogbo ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀ láti rí tí wọ́n ń ṣe.
Ẹ ṣeun. Ah, ṣúgà ṣúgà já.
Gbàdúrà fún wọn wípé Ọlọ́run á túbọ̀ máa kún wọn lọ́wọ́ iṣẹ́ àti àwọn àti gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé John Káyọ̀dé Fáyẹmí.
Ẹ ṣe, àdúpẹ́ o, ẹ ṣe, àdúpẹ́. Ṣúgà
Aláṣẹ púpọ̀ tí Ọlọ́run á fún wọn.
Ṣúgà ti ja, èrò pọ̀ tí wọ́n tún fẹ́ sọ̀rọ̀ náà. Mo dúpẹ́ torí pé ẹ kí ọ̀rọ̀ yìí lẹ́yìn. 08065226145. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ mà káàárọ̀ mà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Rachel ní láti Ajébándélé.
Ajébámidélé, àìṣeun ṣe, wóyà, ẹ ṣèlú ọ̀rọ̀.
Àwọn try o, wọ́n ṣe ọ̀nà wa yẹn lọ́nà Ajébándélé, lọ́nà Deeper Life. Wọ́n ṣe bẹbẹ ńbẹ̀, wọ́n ṣe ọ̀nà yẹn dáadáa.
Bí mo ṣe sọ pé wọ́n ṣe é bẹ́ẹ̀ lórí, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, àdúpẹ́. Ṣúgà ti ja. Ẹ tún jẹ́ kí n fẹ́ lòmíì láǹfààní. 08065226145, 08065226145. Ẹlòmíì rèé, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè yìí sà.
Ẹ Fáyọ̀ Sílẹ̀yìn Fébíà.
Kí lẹ pè é?
Fáyọ̀ Sílẹ̀yìn Fébíà.
Ẹ ṣeun, bóyá.
Á dá fún ìwà ẹkú iṣẹ́ ẹ̀ bá ní kí ọ̀gá wa wọ́n kú iṣẹ́ gidi o.
Ẹ ṣe, àdúpẹ́.
Ẹ jọ̀ọ́ sà, ọ̀yìn Fébíà yẹn lẹ́ran ọ̀nà ilé gidi awẹ́ lọ. Ẹ bá rí síbẹ̀ ẹ bẹ́ẹ̀ dáa.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ máa gbọ́ mi. Nígbà tí máa pa kí n tó parí ètò yìí, màá fi text message, màá fi nọ́mbà kan ta, ẹ fi text message àdúgbò òun, ẹ fi ṣọwọ́ bẹ̀.
Ọ̀dà.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ mọ̀ tẹ̀lé wa. 08065226145. Hello.
Hello.
Ẹ mọ̀ káàárọ̀ máa o.
Ẹ káàárọ̀ sà.
Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Ní sowó ẹ̀yẹ láti Matthew. A fẹ́ kíyà wa pé wọ́n kú iṣẹ́ takuntakun nílùú Adó Èkìtì. Ọmọ́túndé Fàjúyì, Ọlọ́run á máa kún wọn lọ́wọ́ iṣẹ́ o.
Àmín.
Wọ́n máa ṣàṣeyọrí lágbára Ọlọ́run.
Àmín o.
Àfihàn ẹ̀ ṣe.
Ẹ dákun, ṣé gbogbo nǹkan tí mo ní wọ́n ṣe ìṣe bẹ́ẹ̀ lórí?
Bẹ́ẹ̀ ló.
Ṣúgà ti já, ṣúgà ti já. Ẹ ṣeun ṣeun, adúpẹ́. 08065226145. Ẹnìkan tí màá gbà láàyè rèé. Hello.
Hello.
Ẹ mà káàárọ̀ sà o.
Owó ẹ káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Bámiṣayé owó tútù ló sọ̀rọ̀ láti Bàṣírí.
Láti Bàṣírí, ó yá.
Àti ìyá wa Ọmọ́túndé kó kú iṣẹ́ takuntakun ládùúgbò wa. Ó gbìyànjú gan-an gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ gan-an ló ṣe rí, kódà orí iṣẹ́ náà ló sì wà báyìí.
Ẹ ṣeun.
Ó sì tún ṣèlérí pé òun máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé, àdúpẹ́.
Ó yẹ ká kí kó kú iṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah! Ó dà, ẹnìkan tún ti wà ń bì. Ah! Èrò pọ̀ ń bẹ̀. Ó dà, ẹni ọ̀hún rèé. Ẹ̀ ló, ẹ mà káàárọ̀ o. Ah! Tó adúpẹ́, adúpẹ́ pé òkun ṣe é rí i pé lórí ètò Fáyẹmí ṣe bẹbẹ, èmi á máa sọ pé àní èèrà tí ò lọ́mọ nú, torí pé àwa ò ní bọ́ sórí ètò yìí káwa máa múrọ́múrọ́. Òun la ṣe ń ṣe ojú òpó lẹ̀ fẹ́yìn èèyàn láti ṣẹ̀rí ọ̀rọ̀ tó. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀ ní alára wa nípínlẹ̀ Èkìtì, Fáyẹmí ṣe bẹbẹ, ó ti gòkè àgùnlà, ẹ̀yin náà ẹ bá wa tẹ́wọ́ gbà á. Àdúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò yìí, Gbóyèga Àjàyí, torí pé òun ni ìlù tí ń lù fún mi tẹ́mi náà tí mo fi wá ń gúngún ọrùn tí mò ń pa aṣkọ́ lórí agbágbé. Gbóyèga Àjàyí, kò ní í sú ọ, kò ní í rẹ̀ ọ́.
Fún ìbéèrè tàbí àlàyé lórí Fáyẹmí ń ṣe bẹbẹ, ẹ fi text message, ẹ fi ṣọwọ́ o nípa nǹkan tó bá ń ṣẹlẹ̀ ládùúgbò yín. Ẹ fi ṣọwọ́ sí 08157602100, 08157602100. Lẹ́ẹ̀kan sí, Gbóyèga Àjàyí lolóòtú ètò Fáyẹmí ń ṣe bẹ́bẹ́. Ọláwálé Àṣàkẹ́ ń lórúkọ tẹ̀mí ń jẹ́. Ayọ̀bá FM lẹ́ẹ̀tì tún láǹfààní láti pàdé mi lọ́jọ́ Sátidé láago 10:30. Ǹjẹ́ títí ọjọ́ Sátidé ọ̀hún, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkìtì, mi fi yín lẹ̀ sínú ìbànújẹ́. Bàmí Elédùà kò ní jẹ́ kí n padà bá yín nínú ìbànújẹ́ o. Ọláwálé Àṣàkẹ́ ń sọ wípé ire o, ó dàbọ̀.
Láti mú ìrọ̀rùn padà sékìtì, oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ ọ̀gbẹ́ di gbòòrò. Bẹ́ẹ̀ni, kásọ̀ gbòòrò.